Ọmọ kú tán, ò tún lè do tó kú ẹ, kò jà fún kú ẹ. Ìgbà tó wà láyé, ò jà fún. Ìgbà tó wà ní kékeré, ò jà fún. Ìgbà tó kú tán, ò tún jà fún òkú ẹ. Ah, ò ń ṣàbíamọ. You are not in anywhere close to a good mother.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, Queen Sheba tún ti mú sófó dé o. Ẹ tún wáá gbọ́ ohun tá a gbọ́ o lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni. Hey, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, ẹ mélòó mo pè yín? Ẹ mẹ́ta ni mo pè yín. Ó yé wa, amọ̀pá bíi amọ̀ nìyín. Tá a bá ní pé ká máa gbọ́ ẹjọ́ lẹ́nu ẹ̀yin àti bàbá Mohbad, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Àmọ́ gbogbo nǹkan tẹ́mi fẹ́ sọ yìí, interview lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ ẹ̀yin àtọkọ yín, ẹ má jẹ́ kí yẹn dópin. Nǹkan tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ni kẹ́ ẹ ṣe justice for Mohbad, kí ọmọ yìí má bàa kú àkúnù, kó má bàa kú àkúrun, kó má bàa kú àkúgbé, kó jẹ́ wípé gbogbo àwọn tó ń pa á kó má bàa máa padà fi òkú ọmọ yẹn ṣe yẹ̀yẹ́ lẹ́yìn. Nítorí àwọn kan wà níbì kan tó jókòó sí nísì tó ti fi ọkàn wọn balẹ̀ wípé kò lè sí justice fún ọmọ yẹn, torí pé wọ́n mọ̀ wípé Nàìjíríà kò kí ń fúnyàn ní justice. Àmọ́ gbogbo Nàìjíríà ló dìde pátápátá pé àsìkò tá a wà yìí sẹ́, a need justice fún Mohbad. Àmọ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí kò ní lè jẹ́ kí justice wà fún Mohbad. A mọ̀ wípé ẹ̀yin àtọkọ yín ti jọ ní problem, àmọ́ lásìkò tá a wà yìí, gbogbo problem tẹ ní, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jọ settle ẹ̀. Kò sẹ́ni tí ò kì í jà, arẹ́májà kan ò sí, ajá má parí ni ò dáa. Ẹ tiẹ̀ wọlá Mohbad yẹn, ẹ wò wípé òkè ọmọ tẹ kúkú tìtorí ẹ̀ ń jà náà, ọmọ yẹn ti kú, àwọn tó kù nílẹ̀ ní kẹ́ gbájúmọ́. Tẹ́ ẹ bá máa fẹ́ra yín padà, ẹ come back, kẹjọ fẹ́ra yín padà. Ṣẹ́ rí gbogbo àwọn tó ń dá sọ̀rọ̀ yín lórí social media, abánidá ò ní bá ní débẹ̀. Tí gbogbo àwọn èèyàn bá gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad nísì tí wọ́n sọ mọ́, ẹ̀rí pé ó ti ń fade away díẹ̀díẹ̀. Ẹ̀yin lẹ máa jìyà abẹ, nítorí wípé àsìkò tó ní justice nísìyìí, ẹ gbárùkù tí gbogbo àwọn ọmọ Nàìjíríà kí ẹ jọ rí justice fọmọ yín. Báwọn Nàìjíríà ṣe ń lọ ẹ́ lẹ́yìn ń lọ bí àwọn Nàìjíríà ṣe ń lọ up lẹ́yìn go down. Báwo lẹ ṣe fẹ́ rí justice fọmọ yín? Ṣe rí Wùnmí, ìyàwó Mohbad, ọmọ kékeré lòun, òun sì ní long way to go, ó sì máa lọ lọ́kọ. Ẹ̀yin gangan ní kẹ́ ẹ ro bí tí yín ò ṣe ní gbé àwọn tó pọ̀ ọmọ yín, bí wọ́n ṣe ní pálápàá gbé gbogbo property ọmọ yín, bí ò ṣe ní bọ́ sọ́wọ́ lọ́wọ́. Ọmọ ọmọ yín, ẹ lọ ṣàyẹ̀wò ẹ̀ dáadáa. Ká sọ wípé ọmọ àlè ni Liam, àmọ́ láti fi confirm dáadáa fún gbogbo ayé gẹ́gẹ́ bí a ṣe rí ikú tọmọ yẹn kú àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ behind the scene, òun làwọn èèyàn ṣe ń béèrè DNA test. But tẹ́yìn bá jókòó síbì kan táwọn èèyàn ń jù sókè, tẹ́ ń jù wálẹ̀, ẹ̀ ní rí justice. Tẹ́yìn àtọkọ yín bá fẹ́ fẹ́ra yín padà, ẹ settle amicably, kẹjọ fi ohùn yín, kẹjọ fi ṣe ẹyọ kan, kí àwọn tó pa ọmọ yín, kí Olódùmarè lè fi ojú wọn wọ̀n síta. Ẹ stop gbogbo eléyìí tẹ́ ń ṣe lórí social media. I understand pé abiyamọ ni yín, àmọ́ ẹ stop ẹ̀. Bàbá Mohbad, ẹ̀yin náà ẹ stop ẹ̀. Ẹ jọ parapọ̀ pẹ̀lú ìyàwó yín, kẹjọ mọ bẹ́ ṣe máa béèrè justice fún Mohbad. Àsìkò tá a wà yìí, àwọn ọmọ Nàìjíríà ń pariwo justice fún Mohbad, fún ọmọ títí yín tó yẹ kẹ́ gbárùkù tì wọ́n. Ẹ̀yin méjèèjì, ẹ wá ń bára yín jà. Ṣe rí i pé justice for Mohbad ó ti ń fade away? 2023 láti pariwo justice for Mohbad títí tí a tún ti bẹ̀rẹ̀ ní 2024. If care is not taken, títí the ending of 2024, a lè má rí justice fún Mohbad. Ìdí tá a dẹ̀ fi rí justice fún Mohbad ni wípé ẹ̀yin tẹ́ ẹ jábí amọ̀ méjèèjì, ẹ̀ jọ rẹ́pọ̀, ẹ̀ jọ rẹ́. Why? Ẹjọ́ rẹ̀ tẹ́ bá jọ rẹ́, tẹ́ parí ìjà tó wà láàrin yẹn, parí áwọ̀ tó wà láàrin, ẹ fìfẹ́ kan lò, ẹ fìfẹ́ kan lò nítorí Mohbad, nítorí àwọn ọmọ tó kù tẹ́ ẹ bí sílẹ̀. Ìyẹn lè má lè rí justice fún ọmọ yín. Gbogbo ilé ìtajà ń sọ yìí náà, nítorí Mohbad náà ni, nítorí property ẹ̀, nítorí ọmọ tó bí. Ẹ lọ confirm bóyá Liam, bóyá ọmọ Mohbad ni. Ẹ lọ ṣe DNA test fún. Báwọn Nàìjíríà ṣe ń béèrè, àsọpọ̀ ọmọ àlè ni o, àmọ́ láti confirm dáadáa wípé ọmọ yìí o kò kú àkúrun, òun ló ṣe ní kẹ́ ẹ lọ béèrè. Ṣé mọ̀ wípé ìtàn máa sọ̀rọ̀ lọ́la? Tó bá di lọ́la ọ̀la, tí Liam bá tiẹ̀ jẹ́ ọmọ Mohbad gan, tí Wùnmí kọ̀ tó sọ wípé òun ò ṣe DNA test, tó bá di lọ́la ọ̀la ọ̀la ọ̀la, tí ògo Liam bá búyọ, tó bá wà ní inú àwùjọ, àwọn èèyàn lè máa fi ọ̀rọ̀ yìí kí wọ́n máa tún fi pòkọ ìbànújẹ́ fún lọ́jọ́ ọ̀la. Òun la ṣe ní wípé kí a lè avoid gbogbo nǹkan báyìí, kí Wùnmí ṣe DNA test. Ṣé rí Wùnmí tẹ́ ń wò yẹn, ọmọ kékeré lòun, òun náà sì ní long way to go, ó sì máa lọ marry. Ẹ̀yin ní títí yín máa gbé tẹ̀yìn àtọkọ yín bá ń continue láti máa da gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí láti máa dàrú, nítorí wípé tọkọ yín bá sọ̀rọ̀ he, ẹ̀yin máa sọ bí. Tọkọ yín bá sọ bí, ẹ̀yin máa sọ he.
Tẹ́ ẹ bá ń ṣe báyìí, ẹ lè rí justice fún Mohbad. Gbogbo property ọmọ yẹn kẹ̀dẹ̀rẹ̀, ó máa lọ bẹ́ẹ̀, ó máa wọlẹ̀. Ìyá Mohbad, abiyamọ lẹ́yìn, ẹ̀yin lè máa jẹ̀yà tó pọ̀ jù. Bàbá Mohbad, ìwọ̀nba ní títí wọn, nítorí wípé gbogbo ayé ò fojú sí àwọn wípé àwọn ló ń da ìrì yìí rú. Ẹ̀yin làwọn ayé ń fojú sí pé ẹ̀yin lẹ̀ ń dàrú, torí pé ẹ ti lọ sopọ̀ mọ́ àwọn family ìyàwó yín. A dẹ̀ ní pé nǹkan tẹ́ ẹ ṣe kò dáa, a ní nǹkan tẹ́ ẹ ṣe ò dáa, mọ̀ pé torí ọmọ ọmọ yín náà lẹ ṣe wà ń bẹ̀. Àmọ́ lásìkò tá a wà, Wùmí ti lọ kó lọ síbòmíì, ẹ̀yin náà ẹ ti ń gbé níbòmíì. Ẹ sowọ́pọ̀ pẹ̀lú ọkọ yín káwọn ọmọ Nàìjíríà kí wọ́n lè pa òun pọ̀ pẹ̀lú yín, kẹ́ lè rí justice fún ọmọ yín, kọ́mọ yín kó má bàa kú àkúrun. Ẹ wò, ẹ má jẹ́ kémi sọ̀rọ̀ jù. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ gbọ́ nǹkan tí brother yìí sọ. Dó èmi ò fọwọ́ sí nǹkan tó sọ, àmọ́ ọpọlọ wà nínú ọ̀rọ̀ tó sọ. Ẹ bá wa pín lọ́dọ̀ ìyá Mohbad kí ìyá Mohbad lè mọ ọlọ́kọ̀ tó ń wa àwọn, kí wọ́n lè parapọ̀ pẹ̀lú ọkọ wọn, kán lè ṣe kíni, kí wọ́n lè jà fún Mohbad. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire. Ẹ má ṣaláì bá wa pín ètò yìí o, ó dire.
Ẹni tẹ́ ń ṣe setting, ṣe ìyá Mohbad, wọ́n fẹ́ fi máa da case Mohbad rú. Ṣe rí kílé táwọn èèyàn kan ya wèrè, torí pé ọ̀rọ̀ yín ti jọ pé wèrè wà lẹ́jẹ̀ yín o. Ẹ́ now, interview kan, audio interview ni ó ṣe bọ́ sí online. Wọ́n interview ìyá Mohbad. Ó pa mí lẹ́rìn pé àwọn tó ń train ìyá Mohbad àtàwọn tó jọ ń ṣiṣẹ́, wèrè wà lórí yín gan. Inú interview yẹn, ìyá Mohbad ń sọ pé òun àti bàbá Mohbad ti ń fẹ́ra wọn padà. Ìyẹn tí ẹ̀kọ́ ní problem. Oníjọ́ tí Mohbad kú, wípé bàbá Mohbad tó wá bá òun nù yàrá. Ẹ jọ, báwo ló lè ṣẹlẹ̀? Níbo ló ti wá bá? Àbá sọ pé nǹkan bíi 10 o'clock làwọn débẹ̀. Olóhùn àti ẹ̀ olóhùn ló pe òun, ipa ní kóun wá wo ọmọ, ipa ara ọmọ ọ̀yà. Òun dẹ̀ lọ pàdé ẹ̀, báwọn jọ pàdé ní èyí Lẹ́kí, ní Òsápá London junction làwọn ti pàdé. Ó nígbà táwọn débẹ̀, àwọn bá kọ́ ọmọ ti kú. Ó ní ti bẹ̀ làwọn tó kí làwọn fẹ́ ṣe, àwọn gbé ó di mọ́ṣúárì kìíní hospital, ó di mọ́ṣúárì ní kìíní, ó di mọ́ṣúárì kejì ní Ìkòròdú. Bàbá yẹn grand interview kan bí last week tó ń béèrè lọ́yẹ̀ pé Wùnmí insist pé òun ò mọ bó tó fẹ́ lọ sí, òun ò mọ̀ wà tó gbé ọkọ òun lọ. Bàbá dẹ̀ explain, ó ní Darosha, Wùnmí, pé Wùnmí gbé Liam dání, ẹ̀hún àdúrà òun. Ó ṣá bàbá yẹn dárúkọ gbogbo àwọn táwọn wà ní mọ́ṣúárì. Ó ní even gan tí mọ́ṣúárì yẹn bá ní CCTV camera, ipe yẹ kó lè mú footage báwọn ṣe wà ní mọ́ṣúárì kó mú jáde. Báwo ni àbá Mohbad àti ìyá Mohbad, báwo lọ ṣe jọ wà nínú yàrá lálẹ́ ẹjọ́ yẹn? Ó ló ń bẹ̀ wọn kó má sunkún nínú yàrá. Ó ṣeé ṣe kó bẹ̀ kó tó lọ. Ṣe jọ, ẹ jọ, rọ̀rọ̀ burúkú ni ẹni tó interview ìyá Mohbad wá sọ pé ṣé káláyè gba bàbá yẹn ni, bàbá yẹn tó fẹ́ súnmọ́ yín jọ yẹn ni. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin kú re, ẹ̀yin tẹ̀ ń ṣe setting. Ṣé ìyá Mohbad, wọ́n fẹ́ fi máa da case Mohbad rú? Ṣé wọn kí mo sọ, ìyá Mohbad ń ṣe ìyá gidi. Mi ìbí òbúlá jọjọ bẹ̀ tí ìyá Mohbad ń ṣe ìyá gidi. Ó lórí ọ̀fẹ́ láti ṣe gẹ́gẹ́ bí ìyá sí ọmọ yẹn ní ìgbà tọmọ yẹn kéré. Nígbà tọmọ dàgbà tó lówó tán ló padà sọ́dọ̀ ọmọ yẹn. Owó ọmọ yẹn nìkan ló mọ̀. Ìwọ fúnra ẹ sọ, onẹ́rù máa ń bà nígbà tó wà lọ́dọ̀ Naira Marley. Ìwọ fúnra ẹ sọ, oná nà kí lórí ṣe sí àwọn olókè gbàjarè sí. Ọmọ kú tán, ó tún lè do tó kú ẹ, kò jà fún kú ẹ. Ìgbà tó wà láyé ò jà fún, ìgbà tó wà ní kékeré ò jà fún, ìgbà tó kú tán ò tún jà fún òkú ẹ. Ah, ó ń ṣàbíamọ. You are not in anywhere close to a good mother. In anywhere you are not close to a good mother. What a shame. Ẹ wá plan interview, ẹ ń plan interview. Ṣe rẹ̀ kọ́ dẹ̀ la Nigerians ni? Ẹ ṣe rẹ̀ kọ́ dẹ̀ ni wá ni? Ah, ìyá Mohbad, ìyá Mohbad, ẹ lọ fúnra ẹni brain. Ok, ẹ fi pé tí gbọ̀rẹ́ bá lọ, olówó kan tó fẹ́ fún yín, ẹ máa jìyà kú ni. Ṣé wọn pé nísìnyí Cynthia ògbénu lé yẹn mọ́, ó ti kó lọ bòmí. Ẹ̀yin náà ti padà sájà Estate, àbẹ́ ẹ ti padà sábẹ̀sán Estate. Ẹ tún pa lọ kó bá yàn ń bẹ̀ ní kò ṣe pé lọ rent ilé o. Ẹ ti mọ nǹkan kan. Àsìkò tó yẹ kẹ́ faraya pé ẹ jáde níjọ́ yẹn náà, wọ́n wá gbé yín sí bí status. Ẹ bá mi pé Bọ́lá Tinubu, màmá wa rẹ̀ mí, ẹ bá mi, àwọn ọlọ́pàá ti release òkú Mohbad. Ẹ tún táṣe ọlọ́pàá wọn náà, wọn ṣọ́tọ́ sí lọ́wọ́. Ẹ̀yin tó sọmọ́ pọ̀ ti release òkú Mohbad pé bàbá bàbá ẹ̀ ní òsín. Kí lè rè tẹ́ jẹ tó bá lọ sí Mohbad nísìn? Òun tẹ fight fún nìyẹn wípé why tí bàbá Mohbad sáré lọ sí ọmọ yẹn, wọ́n dẹ̀ ti wú jáde now, kọ́ wá tó lọ sí. Then kí ni gain ní gbogbo Nàìjíríà? Kí ni ìlàkàkà pé a gbọ́dọ̀ mẹ́ni tó pọ̀ ọmọkùnrin yìí o? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ Nàìjíríà yìí. Ẹ mọ èèyàn tó ti kú tọ́wọ́ rí justice gbà. Mohbad nìkan ló ń close to justice. Ẹ tún wá fẹ́ kí justice yẹn, ẹ fẹ́ kó come to manifestation, ẹ wọlé pa.
Justice must stand lórí Mohbad.